Mo kí Àràbà ìlú Ọ̀tà. Lágbára Ọlọ́run, a ṣe é ṣe fún ẹ o, ò ní ṣìṣe. Nítorí ọdún Ifá nílùú Ọ̀tà kò ń ṣe nǹkan tó yẹ kó jẹ́ àjèjì sí wa, pàápàá ní ilẹ̀ Yorùbá. Ìlú Ọ̀tà kò ń ṣe ìlú kékeré. Tó bá ń sọ nípa àwọn ìlú tó kọ́kọ́ bẹ̀rẹ̀ ní ilẹ̀ Yorùbá, tẹ bá mú àwọn bíi Adó Èkìtì, ó yẹ kẹ́ máa mú ìlú Ọ̀tà ni, nítorí ìlú Ọ̀tà tẹ́ ń wò yìí, Ọ̀rúnmìlà ó wá síbẹ̀ lẹ́ẹ̀mẹ́ta. Tàbádẹ́ sọ pé Ọ̀rúnmìlà ó wá sí bíbá ẹ̀ lẹ́ẹ̀mẹ́ta, kì í ṣèmi ni mo sọ bẹ́ẹ̀ o. Ọ̀rúnmìlà fún ara ẹ̀ ló sọ bẹ́ẹ̀. Ó dẹ̀ tọ́kọ sílẹ̀ táwa dé bá nínú odù Ifá, tó jẹ́ pé ẹ dẹ̀ mọ̀ pé Ọ̀rúnmìlà ó ti wá sí ayé kí ó tó bí Jesus Christ. Tó nítorí ẹ̀ mọ̀ yẹn ní tẹ bá ń sọ̀rọ̀ nípa Ọ̀tà, àbí tẹ bá ń sọ̀rọ̀ nípa stool àbí àpèrè Ọlọ́tà, ọba Ọlọ́tà ó ti wà tipẹ́. Pàápàá àwọn obìnrin ló kọ́kọ́ ń jọba nílùú Ọ̀tà yìí, látòrí àwọn táwa gbọ́ nínú ìtàn, Ìyá Rìdímokò, olórí àwọn àjẹ́ pọ́nbélé ni. Nítorí ẹ̀ tó bá ní Ọlọ́tà ọkọ̀ oṣó ọkọ̀ àjẹ́, ẹ̀ parọ́ o. Ṣe rí ìlú Ọ̀tà yìí náà ni wọ́n ti mú Ifá, wọ́n ti introduce Ifá sí ìlú Ọ̀yọ́. Pàápàá arúgbá Ifá Ọ̀tà, òun ló kúrò nílùú Ọ̀tà tó lọ sí ìlú Ọ̀yọ́, ó fẹ́ Aláàfin Olúàṣọ. Aláàfin Olúàṣọ tó fẹ́ yẹn ló wá fi bí Aláàfin Olúgbògi. Aláàfin Olúgbògi náà ó ní àwọn àbúrò, lára ẹ̀ lẹ máa link mọ́ Ìyáké Lake tó wà ní ìlú Adó Àwáyè. So ẹ má jẹ́ kí n fi ìtàn Ọ̀tà fi dá yín dúró lénìí, ṣùgbọ́n mò ń sọ fún yín nípa bí ìlú Ọ̀tà bó ṣe jẹ́ ní ilẹ̀ Yorùbá ni. Kẹ́tì ẹ̀ sì gbàgbé ọ̀rọ̀ Àwórì àbí àwò, bóyá Àwórì o, bóyá kò rí o, ẹ ẹ̀ sì gbàgbé ìyẹn náà. Nítorí èyí, inú mi dùn pé àwọn nǹkan táwọn bàbá bàbá wa ti ń ṣe, òun náà lẹ tó ń rí introduce ìlú Ọ̀tà, ọdún Ifá. Torí tó bá di ọ̀rọ̀ Ifá, ẹnìkan ò lè kó iyán Ọ̀tà sẹ́yìn rárá. Torí ẹ̀ mo dúpẹ́ o. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin ládéládé tẹ wá bá wa ṣe ọdún yìí. Mo dúpẹ́ lọ́wọ́ àwọn olóyè. Mo tún dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin oníṣẹ̀ṣe tẹ wà ń bí, tẹ wá gbé wa ní arugẹ nílùú Ọ̀tà. Lágbára Ọlọ́run, ẹ̀ ní ṣíṣe o, ẹ̀ ní jáde lékú lọ́wọ́ o. Gbogbo yín lẹ máa padà délé yín láyọ̀ àti àlàáfíà. Ẹ ṣé, mo dúpẹ́ o.
Ẹ ṣe kábíyèsí fún Ọlọ́tà.